Èyí làwọn ohun tí ẹnikẹ́ni kò tí ì sọ fún yín nípa ayẹyẹ ìgbéyàwó Priscilla ní Tanzania. Ṣé ẹ ti gbọ́ ohun tí ìyá Esabod ṣe ní Tanzania? Ìyábọ̀ Òjó àti Fọlá fi síá pa wọ́n ní Tanzania. Ọmọ Mercy Aigbe, Michelle di wòlíì, ó wọnú ẹ̀mí lọ. Ọkọ ìyàwó fẹ̀bùn mọ́tò Range Rover tàyàwó ẹ̀ lọ́rẹ. Táwa Ajíṣefínní fìwọ́ bọnu ló bá bèpè jáwọn èèyàn kan. Ìrandùn wò, ta ni Jaiye Kútì ń ranjú mọ́? Inú ìyá ọkọ ìyàwó dùn ló bá mú jójó. Èyí nìdí tí wọ́n fi lọ́ọ́ ṣe ayẹyẹ ti Tanzania. Ẹ wo ìmọ̀ràn tí Ìyábọ̀ Òjó fún ọmọ rẹ̀ bó ṣe ń lọ sílé ọkọ. Ó yá, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lóòótọ́ ni àṣekágbá ayẹyẹ ìgbéyàwó Priscilla, ọmọ arẹwà òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó ti wáyé tó sì ti lọ. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́nikẹ́ni ò tí ì sọ fún yín la fẹ́ mú wá sétígbọ̀ọ́ yín fún ìgbádùn yín. Kì í ṣe tẹnu, kì í sì ṣe àsọdùn pé ìgbéyàwó ọ̀hún yẹ arẹwà obìnrin tó relé ọkọ náà, ìyẹn Priscilla Òjó tó ti di abilékọ Kàǹpálà báyìí. Èyí nìdí tí wọ́n fi lọ́ọ́ ṣayẹyẹ ti Tanzania. Ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé àṣejù run àyà láyẹyẹ táwọn òṣèré yìí àti mọ̀lẹ́bí ọkọ rẹ̀ tún fẹ́ẹ́ dáná rẹ̀ ní Tanzania lẹ́yìn ìnáwó oríṣiríṣiì tí wọ́n ti ṣe ní Nàìjíríà àtèyí tí wọ́n ti kọ́kọ́ ṣe lórílẹ̀‐èdè náà tẹ́lẹ̀. Ṣùgbọ́n àṣírí ti tú sí akọ̀ròyìn wa lọ́wọ́ pé ohun tó jẹ́ kí wọ́n tún padà lọ sí Tanzania fún ti àṣekágbá yìí ni nítorí ìyá tó bí ọkọ ìyàwó, ìyẹn Juma Jux. Ká rántí pé ìyá náà ò lè bá wọn wá síbi èyí tí wọ́n ṣe ní Nàìjíríà, ó kàn ń wò lórí ayélujára ni. Ìdí ni pé àgbà ti dé, wọn ò fẹ́ máa dà á láàmú. Láti fi ayẹyẹ náà pọ́n ìyá yìí lé ni wọ́n fi ṣe ti Tanzania tó ṣẹ̀ṣẹ̀ wáyé yìí, àti fún àwọn olólùfẹ́ ọmọkùnrin olórin náà tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè náà tí wọn ò lágbára láti wá sí Nàìjíríà. Èyí ni ìmọ̀ràn tí Ìyábọ̀ Òjó fún ọmọ rẹ̀ bó ṣe ń lọ sílé ọkọ. Ìyá ìyàwó Ìyábọ̀ Òjó kò ṣàì gba ọmọ rẹ̀ nímọ̀ràn lálẹ́ ọjọ́ ayẹyẹ àṣekágbá náà. Lásìkò tó ń gbàdúrà fún tọkọ-tìyàwó yìí ló sọ pé ọba mi àti ayaba rẹ̀, kọ́lọ́run bùkún fún yín, kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ máa so èso títí láéláé. Lẹ́yìn tóbìnrin yìí gbàdúrà fún wọn tán ló sọ fún Priscilla pé kó kún fún àdúrà gidigidi. Ó ní kó máa gbàdúrà ńgbà gbogbo, kó sì máa fi ti Ọlọ́run síwájú nínú ohun gbogbo tó bá fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ló gbà á níyànjú pé kó má gba làgàtà láàyè láàrin òun àti ọkọ rẹ̀. Ó fi kún un pé bí wọ́n bá ní ìdí kan láti ní èdè àìyedè láàrin ara wọn, kó má jẹ́ kó pẹ́ rárá tí wọ́n á fi yanjú rẹ̀. Òṣèré yìí ní ire ire ni wọn yóò rí lọ́jọ́ ayé wọn nínú ìgbéyàwó náà. Ó ní wọn ó lálàáfíà, wọn ó lówó, wọn ó lọ́rọ̀, àtohun gbogbo tọ́kàn wọn bá ń fẹ́. Obìnrin yìí fi kún un pé ọmọ ọmọ bíi 12 lòun ń retí látọ̀dọ̀ Priscilla. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin tí wọ́n máa ń pè ní Ṣemílóore Pretty. Ìyábọ̀ fi ẹ̀mí ìmoore hàn sí ní gbangba. Ó lóun ló tọ́jú Priscilla nítorí òun ló máa ń wà pẹ̀lú àwọn ọmọ náà nígbà tóun bá ti jáde láti wá iṣẹ́ lọ tàbí tóun bá lọ sóko eré. Ó gbàdúrà fún un pé Ọlọ́run yóò ṣe ọ̀nà tiẹ̀ náà ní rere. Ọkọ ìyàwó fi ẹ̀bùn mọ́tò Range Rover ta ìyàwó rẹ̀ lọ́rẹ. Ọkọ̀ olówó ńlá kan tí wọ́n ń pè ní Range Rover ní Juma fi ta ìyàwó rẹ̀ lọ́rẹ. Nígbà tó ń kéde ẹ̀bùn náà lẹ́yìn tó ṣe ìdúpẹ́ tán ni Juma Jux sọ pé òun ní ẹ̀bùn kékeré kan o. Ó ní, ẹ jọ̀wọ́, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ wà níbí báyìí tẹ̀lé mi bọ́ síta. Gbogbo yín pátá, ẹ jọ̀wọ́, ẹ tẹ̀lé mi jáde. Mo ní ẹ̀bùn kékeré kan fún olólùfẹ́ mi. Ẹ̀bùn kékeré náà ni o, ó kéré jọjọ. Báyìí làwọn èèyàn tẹ̀lé ọkọ ìyàwó àti ìyàwó rẹ̀ tó ti pààrọ̀ aṣọ sí aṣọ olómi píǹkì tó rẹwà dáadáa. Ìyàlẹ́nu ló sì jẹ́ nígbà tí wọ́n déta tí wọ́n rí mọ́tò olówó ńlá Range Rover. Níṣe làwọn èèyàn pariwo. Ìyàwó náà kò sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra nígbà tó rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà. Níṣe ló fò sókè tó fò fáyọ̀ làwọn méjèèjì bá wọnú mọ́tò yìí. Ohun táwọn èèyàn ń sọ ni pé ṣé mọ́tò olówó ńlá yìí ni ọkùnrin olórin yìí ń pè ní ẹ̀bùn kékeré? Tẹ́ ò bá gbàgbé, báyìí náà ló ṣe fi ẹ̀bùn mọ́tò ta ọmọbìnrin náà lọ́rẹ lásìkò àyájọ́ ọdún àwọn olólùfẹ́. Níṣe làwọn èèyàn sì ń sọ pé mọ́tò oní mílíọ̀nù rẹpẹtẹ ni. Ọmọ Mercy Aigbe, Michelle di wòlíì, ó wọnú ẹ̀mí lọ. Bó tilẹ̀ jẹ́ pé arẹwà òṣèré ilé wa tó jọ̀kan nínú ọwọ́ ọ̀tún Ìyábọ̀ Òjó lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ìgbéyàwó ti Nàìjíríà, ìyẹn Mercy Aigbe, kò sí níbi àṣekágbá tí wọ́n ṣe ní Tanzania yìí. Ọmọ rẹ̀ Michael tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó kò gbẹ́yìn rárá. Ó wà ńbẹ̀, níṣe ni ẹ̀mí sì sọ̀kalẹ̀ nígbà tí ọmọbìnrin yìí bẹ̀rẹ̀ sí gbàdúrà ní kòṣẹkòṣẹ fún ìyàwó tuntun. Nígbà tí wọ́n pè é pé kó wá gbàdúrà, kò disappoint àwọn èèyàn rárá.
Nítorí ariwo Pásítọ̀ Michel, Pásítọ̀ Michel làwọn èèyàn ń pa. Ó gbàdúrà àbùkún, ìbísí lọ́pọ̀lọpọ̀, ìfẹ́ tó tọ́jọ́, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ fún tọkọ-tìyàwó yìí. Tẹ́ ò bá gbàgbé, ojúṣe yìí kan náà ni Michel ṣe nígbà tí wọ́n ṣègbéyàwó ti Nàìjíríà tó dijú mọ́rí tó sì ń rọ̀jò àdúrà lé tọkọ-tìyàwó yìí lórí. Làwọn èèyàn bá ń pe ọmọ náà ní Pásítọ̀ Michel, orúkọ tí wọ́n ń pè báyìí nìyẹn. Ìyábọ̀ Òjó àti Fọlá fi síá pa wọ́n ní Tanzania. Gbogbo àwọn tó rí àrà tí ìyá ìyàwó Ìyábọ̀ Òjó àti Fọlá Tinubu dá ní Tanzania ni wọ́n ń rẹ́rìn-ín tí wọ́n sì ń fìyà àtọmọ náà ṣe yẹ̀yẹ́. Nígbà táwọn méjèèjì múra tán ni wọ́n bá so mọ́ra wọn. Ìyábọ̀ bá bẹ̀rẹ̀ àwàdà àti ẹ̀fẹ̀ tá à ń wí yìí. Ó bẹ̀rẹ̀ sí í pariwo bó ṣe so mọ́ Fọlá pé Abẹ́bí mi kan báyìí. Bẹ́ẹ̀ nìyẹn náà ń sọ pé ìyá mi tó dáa. Ìyábọ̀ ní owó pọ̀pọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni Fọlá náà ń sọ pé ìyá mi tó dúró re. Báyìí ni Fọlá bẹ̀rẹ̀ sí í pariwo Ìyábọ̀ ó ti ń bọ̀, Ìyábọ̀ ó ti ń bọ̀. Ń làwọn tó wà ńbẹ̀ bá bẹ̀rẹ̀ sí í pariwo Màmá Prissy, Màmá Prissy. Fọlá ní ìyá mi dúró tán, àwọn ẹgbẹ́ Shine Shine Lady kò ní í bàjẹ́ fún ẹ ìyá mi. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó náà ń dá lóhùn pé kò ní í bàjẹ́ fún ẹ Àbẹ̀bí mi, ìwọ náà dúró tán. Níṣe làwọn tó wà ńbẹ̀ sì pariwo tí wọ́n fò fáyọ̀ pẹ̀lú dírámà táwọn méjèèjì ń ṣe. Wọ́n láwọn kan ni wọ́n ń fi fídíò yìí ṣe fọ́rífọ́rí fún. Kúdí Alágbo fẹ́ ṣoògùn fún Fúnkẹ́ Akíndélé. Ibì kan náà ni Fúnkẹ́ Akíndélé pẹ̀lú ọmọbìnrin tó jẹ́ òṣèré tí wọ́n máa ń pè ní Kúdí Alágbo wà láàárọ̀ ọjọ́ ìgbéyàwó yìí, táwọn míì náà sì wà nínú ilé náà pẹ̀lú wọn. Níbẹ̀ lọmọbìnrin yìí ti bẹ̀rẹ̀ sí í sọ pẹ̀lú àwàdà pé báwọn ṣe ń ṣe ní Nàìjíríà táwọn máa ń pín ẹ̀bùn oríṣiríṣi níbi ìnáwó làwọn tún máa ṣe ní Tanzania táwọn wà yìí o. Ó lẹ́bùn yapa lóríṣiríṣi. Bó ṣe ń sọ̀rọ̀ náà ni Fúnkẹ́ Akíndélé yín mú sí i tí gbogbo wọn sì ń fi rẹ́rìn-ín. Báyìí ni Fúnkẹ́ Akíndélé bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ọmọbìnrin yìí tíyẹn náà sì ń ṣàmì lákọlákọ tó ń sọ wípé máàmí ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló sì máa rí. Nígbà tí Fúnkẹ́ máa bọ̀rọ̀ jẹ́ ló bá kọjú sí Kúdí Alágbo. Ó lóun nílò àgbo tí ó jẹ́ kí ọyàn òun yọ síta dáadáa tí ó sì tóbi. Ó ní mo ní ìdí àgbo tó máa jẹ́ kí ọyàn mi tóbi, tó máa jẹ́ kó tóbi dáadáa. Kúdí ní òun lè fún un. Kúdí Alágbo ní páńdọ̀rọ̀ lórúkọ àgbo náà, èyí tí ó mú ọyàn rẹ̀ gùn. Níbi tí ọyàn náà sì máa gùn dé, níṣe ni ó máa sọ ọ́ sẹ́yìn. Ní gbogbo àwọn tó wà ńbẹ̀ bá kú sẹ́rìn-ín. Tí Fúnkẹ́ sì sọ pé òun ò fẹ́rú ọyàn bẹ́ẹ̀ o, ó léyìí tó wà láyé òun yìí ti tóun lọ́rùn. Èyí nìdí tí Tóyìn Abraham àti Mercy Aigbe kò fi yọjú síbi ìgbéyàwó ti Tanzania. Gbogbo èèyàn ni wọ́n ń garùn, tí wọ́n ń wọ̀tún, tí wọ́n sì ń wòsì. Bó yẹ kí Tóyìn Abraham tó máa ń pera ẹ̀ ní Oversabi Aunty ti dé, ṣùgbọ́n títí tí ètò náà fi parí, wọn ò rí Tóyìn. Kì í ṣe pé èdè àìyedè tàbí ìjà wà láàrin òun àti ìyá ìyàwó gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbé kiri. Nínú ìwádìí wa la ti gbọ́ pé nítorí sinimá òṣèré náà tí ó jáde lọ́sẹ̀ tó ń bọ̀, èyí tó pè ní Ìyálóde, lòṣèré yìí ò fi lè lọ nítorí ọjọ́ ti wọmú. Ó sì nílò láti ṣe àwọn ètò lọ́lọ́kan-ò-jọ̀kan kó tóó dọjọ́ yìí. Èyí ni wọ́n ló mú òṣèré náà lómi tí ò fi lè lọ. Ṣùgbọ́n ó pe Ìyábọ̀ lórí fóònù, wọ́n sì jọ sọ̀rọ̀ níbi tó ti sọ fún un pé òun míìsì rẹ̀ o, òun míìsì ètò náà, tó sì gbàdúrà àṣeyọrí ètò náà fún un. Ní ti Mercy Aigbe, oko eré kan ló wà nílùú Port Harcourt, ó sì ti ṣe díẹ̀ tó ti wà ńbẹ̀. Èyí ni wọ́n ló fà á tí òṣèré yìí ò fi lè lọ. Ṣùgbọ́n ọmọ rẹ̀ obìnrin Michelle wà ńbẹ̀. Táwa Ajíṣefínní fìwọ́ bọnu ló bá bú èpè jó àwọn kan. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó mú lẹ́nu dáadáa tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda ọmọkùnrin kan fún láìpẹ́ yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń wọ́mọ. Táwa Ajíṣefínní ti fi ìdùnnú rẹ̀ hàn sí ayẹyẹ ìgbéyàwó Priscilla àtọkọ rẹ̀. Òṣèré tó fa Amẹ́ríkà ṣe ibùgbé yìí gbàdúrà gidigidi fún un. Ó ní Ìyábọ̀ ò jèrè ọmọ, iṣẹ́ ọmọ rẹ̀ ọkùnrin yìí yóò ṣojú rẹ̀. Bẹ́ẹ̀ ló gbàdúrà fún Priscilla ní kíkankíkan. Ó ní yóò finú ṣoyún, yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ó ní kò ní kábàámọ̀ ìgbéyàwó náà, pé gbogbo ohun rere tó wà nídìí ìgbéyàwó ni yóò fi ṣeré jẹ. Lẹ́yìn eléyìí ló bẹ̀rẹ̀ sí bu èpè ńláńlá jólẹ̀ o, pẹ́ni tó bá nínú òun ò dùn sí rere tí Ìyábọ̀ Òjó ṣe àti bí Priscilla ṣe ń lọ sílé ọkọ yìí. Ó nírú ẹni bí ò ní ṣe nǹkan rẹ̀ láyé rẹ̀. Ó lẹ́ni tó bá fojú burúkú wo ìyàwó àti ìyá rẹ̀, wọn ò ní jèrè ọmọ. Báyìí lóṣèré náà bẹ̀rẹ̀ sí í ṣépè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ fún àwọn abínú ẹni, àwọn afojúfẹ́ni má fọkànfẹ́ni, àtàwọn tó ṣeé ṣe kínú wọn má dùn sí ìgbéyàwó náà. Inú ìyá ọkọ ìyàwó dùn ló bá mú jójó. Béèyàn bá gẹṣin nínú ìyá tó bí ọkọ ìyàwó, tòun ò ní kọsẹ̀ rárá. Inú Ìyá náà dùn, ayọ̀ rẹ̀ sì kún pé nǹkan ẹ̀yẹ ọmọ rẹ̀ ṣojú rẹ̀. Níṣẹ́ lòun àti Ìyábọ̀ Òjó tó jẹ́ ìyá ìyàwó ń so mọ́ra wọn, tí wọ́n ń fẹnu kora wọn lẹ́nu, tí wọ́n sì ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sétí ara wọn lẹ́ẹ̀mẹ́wàá. Ìyá Juma dùn wò nínú kaba aláwọ̀ góòlù tó kó sí, àfi bí ìyàwó ọ̀ṣìngín lòun fúnra ẹ̀ rí nígbà tí wọ́n múra fún un tán, tí wọ́n kúnjú fún un tó sì rí rekete. Bẹ́ẹ̀ ni ọtí ayọ̀ ń pa ìyá ìyàwó náà, inú rẹ̀ dùn kọjá ààlà, ẹ̀rín ṣáá ni, ẹ̀rín ló kàn ń rín, tó ń fò kiri, tó ń jó, tó sì ń fi kàrámọ̀ àti síá sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pàápàá jùlọ táwọn èèyàn bá ti sà á pé ìyá ìyàwó tàbí ìyá Prince Koko. Òjò owó rọ̀ fún Ìyábọ̀ Òjó, tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kóre wọlé ní Ìyábọ̀ Òjó fọ̀rọ̀ náà ṣe, pẹ̀lú bó ṣe jẹ́ pé lọ́tùn-ún lósì ni wọ́n fi ń náwó fún un. Bó bá kọjú sọ́tùn, wọn ó dáwó bò ó, bó kọjú sósì, owó ni, owó ilẹ̀ òkèèrè, owó Tanzania. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà pàápàá kó owó wọn dé ọ̀hún, wọ́n fi ń lẹ̀ ìyá ìyàwó lórí lọ ní rẹbutu. Ọmọ rẹ̀ ọkùnrin ló sì wà nípò akápò, òun ló gbápò dání tí wọ́n ń kó gbogbo owó tí wọ́n ná fún ìyá ìyàwó sí. Ìyá Ẹsábọ́ọ̀dù náwó rẹpẹtẹ fún Ìyábọ̀ Òjó. Ṣọ́pọ̀ ni ò gbàgbọ́ póbìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Esther Aboderin, tí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Esabod tàbí Ìyá Ewé yóò wá sí Tanzania láti orílẹ̀-èdè Dublin tó ń gbé láti wáá bá Ìyábọ̀ Òjó ṣayẹyẹ àṣekágbá ìgbéyàwó ọmọ rẹ̀. Àfi bóbìnrin náà ṣe ṣàfihàn ìgbà tó wà nínú ọkọ̀ òfurufú tó ń lọ sórílẹ̀-èdè Tanzania. Ìyá yìí kò fi para rárá o lásìkò tíjó bẹ̀rẹ̀ ní rẹbutu. Níṣẹ́ lobìnrin náà ń jó bí ọmọge tó ń ran bí òkòtó. Èyí tó sì ṣe tó jọ àwọn èèyàn lójú ni bí òun àti Ìyábọ̀ ṣe ń so mọ́ra wọn, tí wọ́n jọ ń jó, tí wọ́n sì ń fojú sọ̀rọ̀ súnra. Èyí tó ṣe tó jọ àwọn èèyàn lójú ni bí òun àti Ìyábọ̀ ṣe jọ ń so mọ́ra wọn, tí wọ́n jọ ń jó, tí wọ́n sì ń fi ojú sọ̀rọ̀ fúnra wọn. Nígbà tí ijó sì di ijó ìyá ìyàwó, Esabod bọ́ sójú agbo tẹrùtẹrù ni. Owó dọ́là àti pound ló kó jáde bàǹtù tó ń ná fún ìyá ìyàwó. Ṣé ààyè kúkú gbà wọ́n ní Tanzania? Nàìjíríà ló ti dèèwọ̀ báyìí láti máa náwó lójú agbo. Níṣẹ́ làwọn èèyàn ń sa màmá yìí, táwọn olórin náà sì ń kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó náà ń fi obìnrin yìí hàn fún àwọn mọ̀lẹ́bí ọkọ ọmọ rẹ̀, tí inú àwọn méjèèjì sì ń dùn ṣẹ̀kẹ̀. Fọ́rífọ́rí yìí ò wá pọ̀jù láàrin Fọlá Tinubu àti Lọlá Àlàó. Níṣẹ́ ni Lọlá Àlàó àti Fọlá Tinubu máa ń so mọ́ra wọn. Ní Fọlá bá ń kí Lọlá tó ń sà pé màmá mi dáadáa. Bẹ́ẹ̀ ni Lọlá Àlàó bẹ̀rẹ̀ sí kí Fọlá ní mẹ́sàn-án mẹ́wàá. Ó ní, Fọlá, ó dùn wò ó, gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbàwó bọ̀, ọmọ tí ò wẹ̀ tó ń dán, ó fẹ́ lé mi kúrò ńta, àbí àwa gan ò ní gbà, a ò ní fún ọ láàyè. Báyìí ni àwọn méjèèjì jọ ń ta síra wọn. Láwọn kan bá tún ní àwọn kan ni wọ́n ń torí ẹ̀ ṣe fọ́rífọ́rí yìí. Béèyàn bá rí Lọlá Àlàó níbi ayẹyẹ tó wáyé ní Tanzania yìí pẹ̀lú Ìyábọ̀ Òjó, tóun yóò rántí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé èèyàn láṣọ mi, nítorí gbágbáágbá ni Lọlá Àlàó wà lẹ́yìn Ìyábọ̀ Òjó láti ṣàtìlẹ́yìn fún un. Bẹ́ẹ̀ ló náwó fún un rẹpẹtẹ ńgbà tó ṣeré yìí ń jó. Ìran dùn wò, ta ni Jaiye Kútì ń ranjú mọ́? Òṣèré ilé wa tó lómi lára, tó sì pupa, tó rẹwà dáadáa ni Jaiye Kútì náà dábìrà níbi ayẹyẹ ìgbéyàwó yìí ní Tanzania. Ṣé ti ijó tó ń jó ni ká sọ ni, àbí ti eré àti àwàdà tó ń bá gbogbo àwọn tó wà ńbẹ̀ ṣe? Nígbà tó sì tó àkókò kan tí ijó wọra, níṣe nìyá yìí bẹ̀rẹ̀ sí í ṣe họ̀ọ́bì, ojú tì yín, kòlòbó wọ̀ ọ́, àṣègbéyàwó Priscilla, ayé gbọ́, ọ̀run mọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn sì ń pariwo pé bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ń làwọn kan bá tún sọ pé ẹnìkan lòṣèré yìí náà na pọ̀pọ̀ ọ̀rọ̀ sí. Ẹ wò ó, kì í dùn kó pọ̀, ṣíún lọ́bẹ̀ oge. Àní rí jù báyìí lọ fún sáà yìí.